Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ìbà fọ́ba Elédùmarè, ọba tó lọ kánrin kése. Òun ni ẹlẹ́dàá gbogbo, olónìí dòní, ọlọ́lá òǹdọ́là, ọba tọ́pẹ́ yẹ fún, tí èyí yẹ fún, tí ògo yẹ fún. Eléyìí ni mo kí yín fi ṣe àkọ́kọ́ lórí ètò Ká Sálàyé lónìí. Kí tó wá kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibi tí ọwọ́ jẹ́ ìrìnsẹ̀ wa èyí tó dé wípé ọ̀dẹ̀ òdùn bí àkóbójú ọjọ́ ṣe rí, àkóbó ṣe ń lọ, àsìkò ìpalẹ̀mọ́ ọdún bó ṣe ń súnmọ́, àlàá náà ń súnmọ́. Láṣẹ Ọlọ́run Elédùmarè, ẹnikẹ́ni nínú wa àwọn onífẹ̀ẹ́ jẹ́ wá ṣe tuntun. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ mi. Lẹ́ẹ̀kan sí mo kí n pẹ́ kó kàlẹ̀ lọ́dẹ.
Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV lẹ́ni ọjọ́ ajé, ọjọ́ ìdùnnú. Ẹ̀rí pa ń súnmọ́dún, ọdún ń súnmọ́ wa, ọdún ayọ̀ làjọ máa ṣe. Ọláyínká Afọlábí lórúkọ tèmi. Ẹ kú ìjókòó, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ gbádùn ètò tèmi, Ká Ṣàlàyé, lórí Kaftan TV.
Ìgbádùn náà làwọn máa kú máa gbá, ayé la máa máa jẹ, àní jẹ̀yà. Bá a ṣe ń súnmọ́ ọdún, à ń súnmọ́ ti kérésì, bẹ́ẹ̀ náà à ń súnmọ́ ọdún tuntun, bẹ́ẹ̀ náà la tún ṣe kíni, à tún súnmọ́ ti ètò ìdìbò èyí tó máa ṣe lọ́lọ́kan òjọ̀kan láwọn ìpínlẹ̀ tí wọ́n pé wọ́n ti dìbò ti gómìnà, ilégbèé aṣojúṣòfin àti pàápàá jùlọ ètò ìdìbò láti yan ààrẹ tuntun sórí àlééfà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti ń súnmọ́ náà ní gbogbo tí kò kojú oṣù 2 lọ báyìí. Pátápátá ẹ̀ wọ́n máa fi ṣé ní déètì akíntẹ́ndéètì náà máa ń tó máa fi di àkókò yìí ní kíní gan, àwọn tó ń kéde ìbò gan wọ́n á ti fẹ́ káàkiri ìpínlẹ̀ wa tán lórílẹ̀‐èdè, pàápàá jùlọ àwọn taláàrẹ kò járe. Eléyìí làwọn Amẹ́ríkà fi sọ nǹkan tí ó ti ẹnu Festus Okoye tó sọ jáde. Ó ní pé INEC ṣàlàyé ìdí tí àwọn fi ń kó káàdì ìdánimọ̀ láti dìbò yẹn, VIN àti èkejì ẹ̀ tó dàbẹ́ àti káàdì alálòpẹ́ láti dìbò ìyẹn PVC, méjèèjì yẹn náà kó papọ̀. Wọ́n ní pèdè táwọn fi ń kó pọ̀, harvest ẹ̀ táwọn fi ń kó pọ̀, wọ́n ṣàlàyé kí wọ́n láwọn àlàyé tí wọ́n ṣe. Ìyẹn nìkan tá a fẹ́ fi tó ra létí.
Àwọn kan ti gbé fọ́nrán, wọ́n ní àwọn kan gbé sórí ẹ̀rọ alátagbà wípé bóyá wọ́n ń fẹ́ ṣe màgòmágó ní ìdìbò tó ń bọ̀ lọ́nà. Wọ́n ní eléyìí kò rí bẹ́ẹ̀. Kódà wọ́n jẹ́ kó yé wa wípé àwọn nǹkan tí wọ́n ń gbà lórí àwọn PVC yìí fún ìdàgbàsókè àti fún ìlọgeere ìdìbò tó ń bọ̀ náà ni, kí wọ́n má wá rí àwọn èèyàn àwọn táwọn ń rán tó ń lọ ń gba àwọn PVC yẹn, pé àwọn tó ti gbà ti pẹ́ ni wọ́n ń gba àwọn nọ́mbà tó wà lórí PVC yẹn. Kì í ṣe
pé ní kán fi ń kóra wọn.
Pé ṣó jọra wọn, ṣó bára wọn mu, kó má yẹ pé ó máa wá torí ìdìbò ti wọlé oṣù 2, gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, oṣù 2 péré náà ló kù. Ìdí nìtàn fi ń gbáradì, kì í ṣe pé torí màgòmágó. Wọ́n ní kì í ṣe torí ẹ̀ rárá rárá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń rò pé àwọn kan tiẹ̀ sọ ní Àmúwò Ọ̀dọ̀fin, wọ́n ní wọ́n dídí ìfẹ́ wọ́n fẹ́ máa kámẹ́rà wọn.
Kàn ń gbà sórí fóònù wọn.
Pé wọ́n ẹnìkan wá gbà sórí fóònù, ó kámẹ́rà wọn ibi tó ti ń kọ́ sórí fóònù ní Àmúwò Ọ̀dọ̀fin local government níbẹ̀.
Okoye ti fi tó wa létí pé àwọn tí wọ́n rí tán wá ṣiṣẹ́ yẹn, wọ́n wá dá ọwọ́ wú, wọ́n wá dáṣẹ́ ara wọn jẹ́. Iṣẹ́ tí àwọn ọmọ Nàìjíríà tó rán iléeṣẹ́ tó ń rí sí ẹ̀ka ìdìbò lórílẹ̀ Nàìjíríà tó rán àwọn òṣìṣẹ́ wọn, òun ni wọ́n lọ ṣe pé ẹ fọkàn balẹ̀, ìdìbò ọdún 2023, ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹ̀, ẹ má fojú kéré ẹ̀.
Ẹni tó jáwé olúborí gangan ní pàtó, èsì ẹ̀ ló máa jáde. Pé ẹ fi ọ̀rọ̀ àhesọ tán ní pé ẹ pé tẹ bá ti ń dìbò, ẹ máa tún kọ́ máa kà wọ́n gbé lọ sí wọ́ọ̀dù, wọ́n gbé lọ. Wọ́n níbẹ̀ náà ti fi ń ṣọwọ́ tààràtà pé àwọn kan tán sọ pé ó máa kùnà bàmọ́dá kínní kàbí bàmọ́dà ẹ tó pé ó máa kùnà, wọ́n ní kò lè kùnà o.
Kò sí yẹn.
Àwọn ti gbáradì, àwọn ti ṣetán láti rí dájú pé àti VIN o, àti nígbà tí tuntun VIN àti PV, VIN àti PVC papọ̀ ń sìn.
Àbí?
Wọ́n lè ti mú jáde. Underage ò lè dìbò mọ́, ghost ò lè dìbò mọ́. Ẹni tó bá sì wò, tó bá wò wọ́n ta Wọ́n lè dìbò méjì.
Kò dẹ̀ lè dìbò méjì. Kò sí bó ṣe fẹ́ ṣe.
Tó bá dẹ̀ ti tà á, wọ́n ló disenfranchise rẹ̀. Tó bá ti gbàbò lọ́wọ́ ẹ, máa gba káàdì lọ́wọ́ ẹ̀, àwọn ogun ò lè dí torí ọwọ́ ẹ̀ ní káàdì máa ní machine máa kà, wọ́n lè lò ó.
Kò lè kò lè lò.
Àwọn sì wá tún ní pé ẹ̀yin tẹ́ ẹ tún jí àpótí ìbò, ẹ̀ ríṣẹ́ ṣe mọ́ báyìí o.
Àbí?
Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ yín. Ìyẹn ni wọ́n ní wọ́n fi tó wa létí, ó tẹ̀ tẹ́ wa lọ́rùn, wọ́n tẹ̀ kàn sí wa ní kíákíá. Ẹ ní títí ọ̀rọ̀ àwọn alájọ tó ń ṣe rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìtàn fi tó wa létí nìyẹn. Àwa ní ká wá sáré tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Bona o, ẹ̀yẹ́ wo Ẹdó, àtẹkọ̀ létí lọ bẹ̀ báyìí láti ìlú Àbújá.
Ẹdó.
Tá a fi tó wa létí ni pé wọ́n ní ilé ẹjọ́ nípínlẹ̀ Ẹdó pa á láṣẹ kí wọ́n yẹgi fún ọ̀gbẹ́ni kan lẹ́yìn tó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Irú ẹ̀sùn wo ni wọ́n fi kàn án tó fi di pọ́n nìkan lọ yẹgi fún un?
Ẹ̀sùn ìfipábánilòpọ̀ òun ni wọ́n fi kan arákùnrin Taofeek Isaiah àbí Isa Taofeek Isa tí wọ́n dájọ́ ikú fún pé ó fipá bá ọmọbìnrin kan lò pọ̀.
Isa mà ní.
Kí wá ń ṣe òun o nìkan o, ó ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n jọ ṣe, Jeremiah Okamudu, Godwin Adeyemi àti Miracle Pius.
Ẹmẹ̀wà. Ẹmẹ̀wà tán jọ ṣe. Tó jọ
Àwọn náà, ìkan 19, ìkan 10, ìkan 4 ni wọ́n dá fún wọn.
Wọ́n Wọ́n fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Fún àwọn tó kù.
Fún àwọn tó kù ní ọdún tí wọ́n dá fún wọn, wọ́n dá 19, wọ́n dá 10, wọ́n dẹ̀ dá 4 years fún wọn. Bóyá bí ẹ̀sùn wọn ṣe lọ sí
Bọ́nà wọn ṣe bóyá kan kàn bomi sí ni, ló tàn jáde, bóyá kan àwọn tó ń ṣe gangan.
bóyá kan kàn fàtẹ́gùn. Gbogbo ẹni tó ṣe gangan ni Taofeek Isa tí wọ́n dá ní ẹ̀wọ̀n, tán dájọ́ kú fún, nítorí pé Gbogbo ẹni bá ti ṣẹ̀ báyìí, ikú náà lè rí ẹ̀ṣẹ̀.
Wọ́n ní kán yẹgi fún. Ikú lè rí ẹ̀ṣẹ̀.
Nígbà tó fipá bá ọmọ ọlọ́mọ lò pọ̀. Ah, ah, kí ló dé? Wọ́n tún bá oríṣiríṣi àwọn ẹ̀wọ̀n olóró.
Ọ̀nà tó tiẹ̀ gbà, Ẹ̀sùn tó fi kàn wọ́n, ṣé kìí ṣe ẹ̀sùn mẹ́rin ni àbí mélòó? Ilé ẹjọ́ yìí ní ìpínlẹ̀ Ẹdó, ẹjọ́ kò pẹ́ náà nádájọ́ yẹn náà, wọ́n ní pé wọ́n ajínigbé, ẹ̀sùn tó fi kàn wọ́n ní ajínigbé, physical attack, bóyá lúlù ní
Àbí?
fífi nǹkan ìjàmbá ṣèyàn, wọ́n tún wá fipá bá lò pọ̀.
Ṣèyàn léṣe, wọ́n wá fipá bá lò pọ̀.
Ṣé wàá rí i lára gbà tí mo ka ìròyìn ọ̀hún lọ sísàlẹ̀, mo rí i pé wọ́n lẹ́yìn tán bá ẹni lájọṣepọ̀ tipátipá láì jẹ́ pé ó dùn mọ́ nínú, wọ́n ní pé unlawful trial by ordeal. Kí wọ́n ní unlawful trial by ordeal yẹn? Lójú ara ẹ̀, wọ́n tún wá fi ata sí i, wọ́n fi ata rẹ́ ẹ pé ó ní ìpalára gidi fún ọmọbìnrin yìí.
Àbí?
Àmọ́ nǹkan tó ọmọbìnrin yìí ṣe bọ̀, kí ni báwù kó ṣe?
Òun ló lára ẹ̀.
tó fi di pé kí lọmọbìnrin ṣe lẹ́ tó ṣẹ̀ lẹ́ṣẹ̀ tó fi tipátipá jí gbé, wọ́n fi tipátipá bá lò pọ̀, wọ́n tún fún ní, wọ́n tún pa á lára. Kí lẹ́ṣẹ̀ tí ìbá ṣe lẹ́yìn tó ń fipá bá lò pọ̀ tán, wọ́n tún wọ́n tún fata sí lójú ara?
Wọ́n tún fata rẹ̀.
Ẹ̀ṣẹ̀ wo ni ìbá ṣe? Wọ́n ṣàti sọ fún wọn sí pé káwọn kan lọ, kíkan lọ fọ̀rùn wọn. Ó dà pé ẹ̀jẹ̀ ń wọ́n ti wọ́n fún wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Wọ́n ti dá, wọ́n ti wọ́n fún wọn bó ṣe tọ́ àti bó ti yẹ.
Ẹ jẹ́ kí wọ́n ní pé bẹ́ẹ̀ tó orúkọ wọn náà ni Jeremiah Okamudu, 19 years, Godwin Adeyemi, 10 years, Miracle Pius, 4 years. Ṣùgbọ́n agbátẹrù gangan ìyẹn Taofeek Isa, ikú ni wọ́n máa yẹgi fún tẹ́mi fi máa bọ́ ní ẹnu ẹ̀ ni.
Ikú ni.
Wọn àti ẹ̀ bá rò ó, ó dà bẹ́ẹ̀. Tó bá dọ̀run àlè sókùlè tí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kó tó di pókú. Ọlọ́run báyìí, ọba onísùúrù ni o. Àwa má rí di Elédùmarè olódù tó máa re, Almighty God, ọba tó tóbi jù tí gbogbo ayé ò gbà, tọ́run ò gbà, òun náà ló mọ bó ṣe ń dájọ́ ẹni tó fi yín pín ẹran.
Á tún dáríjì.
Bí ẹ̀yin tẹ́ ń wò wá lé, ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, Ká Sálàyé má ṣe ń tẹ̀síwájú o.
Àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà, aṣojúṣòfin àgbà, wọ́n mọ̀ ti kọ̀wé ránṣẹ́ sí Emefiele lórí kíni wọ́n ní aṣojúṣòfin dá sí ọ̀rọ̀ gbèdéke owó gbígbà jáde láti ilé ìfowópamọ́ tí CBN gbé jáde. Wọ́n wá ti ránṣẹ́ pé Emefiele báyìí pé wá wí tẹnu ẹ̀ bó ló ṣe jẹ́.
Ó tiẹ̀ ti wá lọ ní Thursday ìyẹn tó kọjá lọ́hùn, ó ti lọ nítorí pé nígbà tí wọ́n sọ pé kó ṣe gbèdéke iye owó tó máa máa jáde, ṣé ẹ ṣe gbèdéke iye owó tó máa máa wọlé sínú
Wọ́n fẹ́ kówó wọlé ni, wọ́n fẹ́ ká náwó jáde.
Àwọn ilé-ìgbìmọ̀ tiẹ̀ wá ṣàlàyé wípé àkọ́kọ́, ó máa kó bá ọ̀pọ̀lọpọ̀ ọjà. Ẹlòmíì tí ò tó ṣe tó bá ti fẹ́ gbowó, dandan ni kó ṣáà máa lọ báǹkì ní gbogbo ìgbà. Ẹlòmíì tí ì ṣe transfer lórí.
Báńkì gbogbo àkẹ́ lójúmọ́ ó láǹfààní ju 20,000 lọ.
Kí ló dé?
Ló fẹ́ lọ?
Bóun ló náwó ẹ̀, ibóun ló ṣiṣẹ́ tó kówó síbẹ̀. Ṣé wọn ò fẹ́ ká kówó sí àkáǹtì mọ́ ni?
Tó bá kọ́.
Lóòótọ́, bàbá wa náà ṣàlàyé, ó ní torí pé a lè dẹ́kun ìdigunjalè, A lè dẹ́kun olè jíjà, ṣùgbọ́n ẹni lówó tó kówó síbẹ̀, ó dá mo kó 200,000 sí àkáǹtì nísìn, mo wá fẹ́ sáré lo 150, ṣé bówó mi ni?
ìdigunjalè kù.
Mo lè sọ pé gun bàbá mi máa jó.
Kó má jó mọ́.
Kó tún má jó mọ́. Èmi mo ní nǹkan mi, kódà mo lè mú owó mi kí n sọ pákàrà ni mo fẹ́ fi jẹ. Kí ni tiwọn láti sọ pé ó yá ẹgbẹ́ gbèdéke lé?
Àwọn ìgbésẹ̀ tó ń gbé yẹn náà, téèyàn bá tún wò ó náà, àwọn kan sọ wípé ó dáa, ṣùgbọ́n ìtorí wọ́n ní 6 and 9 ni ìlú gángan ni. Irú bí a ti sọ lórí ètò yìí náà lọ́sẹ̀ yìí pé àwọn bírò àwọn onímọ́tò tó ń ná bíi East Port Harcourt ní o, Àbújá ní o, wọ́n ní ìgbésẹ̀ tó dáa ni pé torí àwọn oníbàárà wọn, wọ́n máa gbé owó wọnú mọ́tò, ó dẹ̀ láǹfà, ó ní ó ń ṣe ewu ìjàmbá fáwọn Ìyẹn bẹ́ẹ̀.
Àgbọ̀ yẹn.
Bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń ṣe tó ń fi POS ṣe business. Ẹ jẹ́ ká tún sọ kinní kan fún yín, tó kò pẹ́ kò pẹ́ yìí, ọ̀rọ̀ POS ẹ̀ ní tà mọ́.
Bẹ́ẹ̀ nìyẹn.
Ó nídìí tó rán cashless policy là ń lọ ẹ̀ tẹ̀ nápá náà yẹn sì kẹ́mọ̀nà mẹ́ta máa gbàgbé owó wọlé wípé kò lè pé àwọn irú ìjọ kan síjọ́ òlè mi àtọ̀rẹ́ mi lè kó ibi mẹ́ta kọ́ la ti gbowó. Ó tiẹ̀ dínwó lẹ́kọ̀ọ́ dáadáa, Lagos Island, ₦100 ni. Àwọn tó wà ní mainland bí wọ́n máa ránjú mọ́ ni ọlọ́run mọ́ wá lórí 10,000, ₦200. Ṣùgbọ́n lẹ́kọ̀ọ́, ₦100 ni. Ní island lọ, ₦100 ni. Ẹni tó yẹ pé wọ́n ní kó gba ẹni tó irú yẹn ń sì ta gbà bí ọ̀nà mẹ́ta, ó ṣe ò ṣe, ó mọ̀ ní 1,000 jọ́nà.
Á tiẹ̀ jẹun.
Ó rí 1,000.
Èrò dẹ̀ pọ̀ ńbẹ̀ ńgbà débẹ̀.
Èrò pọ̀ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, torí ojú ọjà níbẹ̀ yẹn.
ó rí 1,000. Àwọn tiẹ̀ ṣe gbogbo ẹ̀ pọ̀ wọ́n 1,000. Ká wá wo ẹni tí ó jẹ́ pé 20,000 lójúmọ́, èló nìyẹn? Irú àwọn tìsàlẹ̀ ń bí àwọn rí ₦200.
Àbí?
Àwọn tòkè lọ́hùn, ₦100 ni.
Kó tiẹ̀ bójú mu tèmi o, torí pé olówó ló lówó ẹ̀.
Wọ́n ní kò bójú mu, kò táwọn lọ́rùn. Wọ́n ti fọn rere báyìí pé dákun, torí Ọlọ́run ṣàánú àwọn, pé ó máa pa okòwò ọdún ló ń bọ̀ yìí. Wọ́n ti gbọ́kàn lé pé mummy ẹ̀ má worry, iye báyìí máa wọlé. Ìyàwó mi má worry, iye báyìí ló máa wọlé. Wọ́n ti gbé gbègede lé, gbèdéke lé. Ìwọ̀n majority leader ń dùn díẹ̀ lúmẹ̀lú ara àwíjàre tó náà sọ, ó ní ó máa dín ìwà ìpáǹlẹ̀, ìwà ibi, crime, ó máa reduce the crime. Àwọn kan lè máa gbọ́, àwọn tó lè tún jíyàn gbé, àwọn kò tí sọ sí pé Àwọn gan ò béèrè owó tá à ń ná ìmọ̀, wọn ní pé owó tó yẹ fẹ́ jẹ́ lọ́nà 15 òní ká máa fún àwọn.
Wọn ní lè máa gbowó mọ́.
Nítorí wá dàbí àwàdà abẹ ni pé tá bá jíyàn gbé ń sìn, tá bá ní wọ́n fẹ́ gbọ́ 100,000, ó jẹ́ tó bá pé tó bá pé 20,000 gbà lójoojúmọ́.
Kó tó kúrò ńbẹ̀.
Tó bá jẹ́ 2 million náà béèrè fún, gbọ́dọ̀ náà àgbà 2 million bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Ìjọ táwọn èèyàn wọn bá rí two two million kó jọ, torí 20,000 náà lè máa gbà, bóyá máa sọ gbogbo ẹ̀ kó dájọ́ lójúmọ́.
tó pé. Lójúmọ́.
Ọlọ́run gbà fún wa.
Tiẹ̀ Ìyẹn ò lè ṣeé ṣe, ìyẹn ò wọ́ọ̀kì.
Ẹ jẹ́ kí a gbìyànjú kárò kárò re, nítorí pé kò sí nǹkan tí òfin tí ìjọba ṣe àbí ìgbésẹ̀ tó ń gbé tí kò ní ní àbùkù díẹ̀ nínú. Ó máa pé àwọn kan, kò ní pé àwọn kan, Kò ní pé àwọn kan, ṣùgbọ́n àǹfààní wà fún yín láti ṣe transfer 2 million, 10 million transfer wà, ṣùgbọ́n pé ẹ wá fẹ́ lọ́ máa gbà á, ìyẹn ní ò ní ṣeé ṣe ju 40 náà.
Kò ní pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. O fẹ́ gbowó lórí- Ó dáa.
Ṣùgbọ́n kí wọ́n ṣàkókò ló máa bẹ̀rẹ̀ o. January náà ló máa bẹ̀rẹ̀, kì í ṣe December. Ẹ fọkànbalẹ̀.
À á sì ṣọdún tán.
Àyè máa ṣọdún tán kó tó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ tó ti A tún padà sọ́dọ̀ àwọn INEC wa náà ni.
Ibẹ̀ náà nítorí ìdìbò ti dé tán, a máa sọ náà ni.
súnmọ́ tòsí, a mọ̀ sọ lóòrèkóòrè. Lẹ́yìn tí INEC ti ṣàlàyé ọjọ́ àti ibi tí òǹdìbò yóò ti máa gba káàdì alálòpẹ́ wọn, kí ló tún wá kàn?
Wọ́n ní
Wọ́n ti sọ lọ́sẹ̀ tó kọjá ní ọjọ́ ní Monday ni. Kí làwọn ẹni gangan náà dẹ̀ máa bẹ̀rẹ̀?
Èní ló bẹ̀rẹ̀. Kódà wọ́n tún jẹ́ kó yé wa pé títí kan Sátidé àti Sunday Ah, INEC ti ń ṣiṣẹ́, wọ́n ti ń gbáradì.
náà máa fi ṣiṣẹ́.
Ṣé mọ̀ pé Sátidé tó bá máa dà, Sunday náà láti máa mọ̀. Wọ́n ti ń gbáradì pé ìdìbò yìí kò gbọ́dọ̀ mẹ́ẹ̀, ojú ò gbọ́dọ̀ ti àwọn, torí pé tójú bá tì wọ́n, gbogbo wa náà lójú tì. Ìyẹn ni wọ́n fi sọ pé àti títí kan Sunday, wọ́n máa bẹ̀rẹ̀ ní aago 9 àárọ̀.
Aago 9 gan ti pẹ́ jù.
Ẹ jẹ́ ó ṣe láago 9 nígbà tí ì ṣe pé wọn ò ní sunlé kó tó dọ́fíìsì, kó tó nugbánu àwo, kó tó jókòó. Aago 9 bá ṣàtidébẹ̀ láago 9, wàá gba PVC Èyàn tó bá béèrè ńlẹ̀, tó bá ti débẹ̀, wọ́n wá fún wa ní Sátidé, Sunday, ìjọ tó bá convenient fún ẹni.
Ìyẹn tí ò bá bẹ́rò ńlẹ̀. Àjọ Sátidé lèmi fi ń sùn lé.
Kò sí pé mò ń lọ bí iṣẹ́ kò sí pé mò ń lọ bí iṣẹ́ ní gbogbo ọ̀sẹ̀, mò ń lọ bí iṣẹ́ ní Monday to Friday, kò sí yẹn bẹ́ẹ̀.
Ìjọ Sunday báyìí, church ló máa wà throughout,
Kò dẹ̀ sí páyè pé mo fẹ́ tọrọ àyè níbi iṣẹ́ ni, jẹ́ ń sáré lọ. Tó bá jẹ́ Sátidé ló convenient fún ẹ, lọ síbẹ̀ kó lọ gbà ní local government tiẹ̀ gangan.
Wọ́n tẹ̀ tún gbé dé Wọ́ọ̀dù fún wa. Wọ́ọ̀dù ọ̀pọ̀lọpọ̀ tó wà mọ́ ibi tí wọ́ọ̀dù wà ńkọ́. Iṣẹ́ kù sọ́wọ́ ẹ̀yin olóṣèlú. Irú àdúgbò mi ń sìn, èmi ò mọ ibi tí wọ́ọ̀dù wà. Èmi ò nílò èmi, káàdì mi ti wà, gbogbo àtúnṣe tó yẹ kí n ṣe lórí ẹ̀ ó wà lórí káàdì mi. Èmi ò ń ṣe nǹkan èmi kò kàn mí, ṣùgbọ́n fún àǹfààní àwọn ará ilé tó ń wò wá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ INEC àbẹ́yìn olóṣèlú tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wá, àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ ibi tó ń pè ní wọ́ọ̀dù, ibi tí wọ́ọ̀dù wà.
Àwọn tí ò mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti pín sí wọ́ọ̀dù, wọ́n sì tún pín sí wọn local government pé kàn lọ gbà á. Bóyá tí wọ́ọ̀dù wa ni pé ẹ̀yin tẹ́ jẹ́ olóṣèlú gẹ́gẹ́ ó tiẹ̀ dá mi lójú, gbogbo àwọn tó jẹ́ olóṣèlú tó ń ṣe, kò sí kankan wọn tó ní ní káàdì lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tó yẹ pé ilé la máa ń jókòó sí, ìjọba yóò ṣe dáadáa, Buhari èèyàn burúkú ni, Jonathan èèyàn jákujàku ni.
Ṣé wo mọ̀ pé ní bá ń wo bọ́ọ̀lù ló mọ bọ́ọ̀lù gbá jù?
Àwọn náà mọ̀ gbá jù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ní pé wọ́n ti January, wọ́n máa left to on January 6, wọ́n dẹ̀ máa padà sí local government ní January 15. Wọ́n wá parí ní 22 oṣù kan náà ní January. Wọ́n tún máa bẹ̀rẹ̀ sí ń pín bí ó tún dìgbà tí a bá tún fẹ́ bẹ̀rẹ̀ ìbò míì. Ṣùgbọ́n èmi tẹ́ máa sọ ni pé ìwọ tó bá tí ì rí gbà báyìí, ó sì ti forúkọ lẹ̀, ìbò lọ o, ìbò lọ o, ráyè dìbò, ráyè dìbò, rí dájú pé o lọ gbà á dání.
Ṣáà lọ gbà á.
Má lọ gbà á torí pé o fẹ́ fowó sílẹ̀, o fẹ́ fowó sílẹ̀ fowó pamọ́, àbí torí ọmọ ẹ fẹ́ wọlé ìwé, àbò nílò ẹ̀ fún nǹkan kan, má lọ gbà á dání.
Tàbí o nílò ẹ̀ ní nǹkan kan,
Ìjọ tó máa nílò káàdì tí ló máa bí ẹ, ó lè jẹ́ bú ẹyọ kan tiẹ̀ ló máa yí ọ̀pọ̀lọpọ̀ kádàrá padà. Ẹ jẹ́ kí a fìyẹn lọ sílé agbára, tá a bá padà dé, Ká Sálàyé kó sì ń tẹ̀síwájú fún ìgbádùn ẹ̀yin aráalé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Wọ́n ní kí orí mi kó ṣègbè lẹ́yìn mi. Ẹ̀yin ará ilé, ẹ̀tẹ́wọ́ tí yín náà pé kórí yín kó ṣègbè lẹ́yìn yín. Ẹni ibi tó rí bá dání sí náà là á gbé. Orílẹ̀-èdè Nàìjíríà lórí dá mi sí lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí lórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá. Ibi tẹ́yìn náà wà lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà, ibẹ̀ ni orí dá yín sí. Ṣùgbọ́n pábà yẹn, mo fẹ́ dé ìlú Amẹ́ríkà pẹ̀lú ìkejì mi. Níbo ní Amẹ́ríkà? Arkansas ni o, níbi tí ọ̀dọ́mọkùnrin kan, ọkùnrin ọmọ ọdún 18 di mayor ní ìlú Amẹ́ríkà. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni o, àbí ọ̀dà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni oníbi tó kádàrá ṣe tiẹ̀ sí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó gbégbá orókè, ó lu nífẹ̀ẹ́ Nemi Matthew, ó lù ú mọ́lẹ̀ pèrègede.
Ó jẹ́ yẹn mọ́lẹ̀.
Ló bá fi igbe ayọ̀ ta lórí Facebook pé ẹ ṣé gan-an. Ó ní citizen of Ẹlẹ̀, ó ní ẹ ṣé LA àbí, ó ní ẹ ṣé gan-an. Ó ní èmi ni wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí mayor tuntun ní ìlú LA ní Arkansas. Ó ní ó ti tó àkókò láti kọ́ ìlú tó dáa, láti kọ́ better chapter ní ìlú Ali. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde fún mi pátápátá. Ohun ìwúrí leléyìí nítorí pé ọmọ adúláwọ̀ ni ọmọkùnrin yìí ṣe. Smith Ọmọ adúláwọ̀ òun ni ọmọkùnrin yìí ṣe.
Wọ́n ní Smith ọmọ adúláwọ̀. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Áfíríkà, ẹ fẹ́ràn kẹ́tì ètò àtàṣe ara yín mọ́yàn báyìí.
Irọ́, Adéjọkẹ́.
Ẹ ti sọ̀rọ̀ ayín mọ́.
Ẹni bá ti bóníre yọ̀, ire ti dé tiẹ̀ náà nìyẹn.
Ọ̀tọ̀ tiẹ̀, Dandan tiẹ̀.
Nígbà tí ọmọ 18 years tó bá lè máa di mayor ní ìlú Amẹ́ríkà, ó yẹ ká kí ká yìn nítorí pé ní ìlú wa ń bí ẹ rí ọmọ 20 yìí, ṣé bí àwọn kan la kà tó ń ṣe tó ń tẹ́tẹ́ pẹ́ńpẹ́ tó jẹ́ pé wọn ò tiẹ̀ ready láti ṣiṣẹ́, ohun tó máa sọ ni pé kò síṣẹ́ nílùú.
Èmi tèmi Ọmọ 20 years. Ọmọ 20 years. Ọmọ 20 years. Wọ́n ní kò síṣẹ́ ìlú.
Ah, ah.
Ẹ̀ tó bá lè
Tá bá wá rí ọmọ kékeré tó ṣe, ká gbóríyìn fún un.
Kò iṣẹ́ ìlú tó ń sọ yìí náà, wọ́n gbàgbé pé wọ́n ní ìdálù ń ṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Ìlú Amẹ́ríkà tó wà ń bẹ̀ náà, ó ní nǹkan tó náà pariwo tí wọ́n ṣaláìní.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n pariwo.
Tí wọ́n pariwo.
Ṣùgbọ́n ó jẹ́ kó tẹ́ àwọn lọ́rùn nítorí pé ẹ̀yin tẹ́ wà ní ẹ̀yìn odi, ariwo tẹ́ ń pa, ẹ̀ ń gbóríyìn fún wọn lọ́hùn pé àbájá Amẹ́ríkà ni, mílíkì ọ̀fẹ́ ni, ọkọ̀ ọ̀fẹ́ ni, ilé ọ̀fẹ́ ni, ilé ìwòsàn ọ̀fẹ́ ni, ilé ṣẹ́rí iléeṣẹ́ aládàáni ó pọ̀ ní Amẹ́ríkà débi pé capitalist state ní Amẹ́ríkà. Kì í ṣe communist o, kì í ṣe socialist, capitalist state ní Amẹ́ríkà. Àwọn èèyàn náà ń sanwó fún gbogbo nǹkan tí wọ́n ṣe.
Gbogbo nǹkan ní.
Ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìlú Amẹ́ríkà ní àwọn ẹ̀lẹ́ lónà, ẹ̀lẹ́ jiná lò.
Láyé láyé.
ẹ̀ẹ́dẹ́ pé gbádùn kẹ́ wọn jiná lò Nàìjíríà, ẹ̀ lè jiná lò, ẹ̀ lè wọ mọ́tò kẹ́lẹ́ sanwó.
Láyé láyé.
Àwọn míì bá dípò kan sanwó mọ́tò, wọ́n á lọ wọlé sẹ́yìn.
Ó tiẹ̀ lè lọ ilé epo kó wá di jàgídíjàgan síbẹ̀.
Kò ṣeé ṣe, kò ayé ò yọ.
Kò sí yẹn.
O lè wọ tírèènì lọ kó lọ jókòó sórí ẹ̀, kó lọ jókòó sórí tírèènì torí pé ò fẹ́ sanwó tíkẹ́ẹ̀tì, kó sá lòkè tírèènì, kò ṣeé ṣe.
Kò dẹ̀ lè jẹ́ wọlé.
Gbogbo nǹkan náà ní tiwọn nú. Ọmọkùnrin yìí ní ọmọ tó jẹ́ nǹkan òwúrí fún mi ni pé ìgbà wo ló ti ń rò? Ọmọ ọdún 18 ló ti ń rò. Gbà wo lọ́pọlọ yẹn ti wá sí lórí pé òun náà tó lù ṣe? Ẹ má sọ pé ọmọ kékeré ni, ọpọlọ wo ló ní? Tí ò bá ní, tí ò bá kójú òṣùwọ̀n, àwọn kan ò ní tẹ̀lé.
Àbí?
Bóyá tí wàá dé bẹ́ẹ̀ yìí sìn, ọ̀rẹ́ mi, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan tó gbà nímọ̀ràn pé ó lè dá kinní ṣe.
Gba àwọn èèyàn mọ́ra.
Ọgbọ́n orí ẹ̀ rẹ̀, ìrírí ẹ̀, á kó wọn mọ́ra, wọ́n á jọ máa ṣe. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀kọ́ pàtàkì ni fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wálé. Ó dá mi lójú pé àwọn àbúrò mi wà pẹ̀lú yín, àwọn ẹ̀gbọ́n mi náà kan wà pẹ̀lú yín, àwọn ìtajọjẹ́ sàwáwù kan náà wọ́n wà pẹ̀lú yín. Ẹ jẹ́ ká iṣẹ́ ọmọ wa létí ọ̀rọ̀ kán gbé ìgbésẹ̀ tó tọ́. Gbogbo nǹkan náà kọ́ lówó, torí owó tí wàá ba nǹkan jẹ́ débi pé ẹni táwọn èèyàn bá ti rí pé kò lè fáwọn ní 1,000, àbí wọ́n rí pé ẹ̀gbọ́n ẹ̀ àbí màmá ẹ̀ àbí bàbá ẹ̀ kò sí nípò kan tó ga tó lè tó rò pé tán bá súnmọ́, tán bá rí àwọn pẹ̀lú ẹ̀, àbí tó bá sọ̀rọ̀ àwọn dáadáa ń bẹ̀, wọ́n á lè ní ọmọ tó tiẹ̀ sọ yẹn tiẹ̀ mú wá, kán ṣe nǹkan báyìí.
tó lè help, Jẹ́ mú wá. Káwọn náà ráǹfààní jẹ́ ń bẹ̀.
Wọ́n ṣetán àti ran ẹnikẹ́ni lọ́wọ́. Wọ́n sọ pé aṣọ ńlá léèyàn ńlá ni wọ́n fi ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà.
Ló fi jẹ́ pé ní ìlú Nàìjíríà wa yìí, ìwà ìbàjẹ́, ìwà ọ̀daràn kò lè lọ pátápátá àfi táwa gangan bá dẹ́kun láti máa celebrate unnecessary success, pé ok, ẹni yìí ẹ̀kàn déédéé rí, ó ti lówó, ó ti ń wa mọ́tò, ká máa wá kí á, ẹ káàbọ̀ sà, bó ṣe máa kó ní mọ́tò máa yàtọ̀ sẹ́lẹ̀sẹ̀.
Mo fẹ́ràn èèyàn, mo fẹ́ràn, àwòkọ́ṣe ńlá lẹ́nu yìí tó jẹ́ fún mi. Òun ló ní iléeṣẹ́, ọ̀gá iléeṣẹ́ ni. Ṣé wàá ráwọn tó gbà sí ó ní iléeṣẹ́ káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ torí kò tiẹ̀ gbà kan gbé fọ́tò nǹkan sí Ibi iléeṣẹ́ yẹn, ṣùgbọ́n fọ́tò gómìnà àti ààrẹ ó lè wà mẹ́, ṣùgbọ́n tí ò sí ńbẹ̀.
síbẹ̀.
Ó wá wọlé, ó wọ polo, ó lo face cap, kódà kan wá ságbègbè ibi iṣẹ́ yẹn ni. Ó wá wá sí bẹ̀bẹ̀ dọ́dọ̀ security, ṣe ló bá security tó sùn gbalaja.
Ah.
Kì í ṣe kó sùn lọ, relax.
Ó fẹ̀yìntì.
Ló ń tẹ ẹ̀rọ alágbèéká.
Fóònù.
Ó dẹ̀ kí wọ́n ní ẹni, "Who do you want to see?" Yóò sọ òyìnbó sí, ó dẹ̀ dá lóhùn, ó dẹ̀ tọwọ́ bọ̀, ó ní kó fill form, ó tọwọ́ bọ̀, initial ló wá lò. Wọ́n àdẹ̀ fi tí tẹlifóònù wà sábà ní pé your phone number, kò sí yẹn bẹ́ẹ̀. Bóyá tó bá fi phone number sí, ẹni security lè má wò ó, kò lè wò ó.
Bóyá kò bá sọ, kò tiẹ̀ lè mọ̀ gan.
Ó ṣàfihàn, ó dẹ̀ sign, ó dẹ̀ kí, ó dẹ̀ ó ké wọlé. Bí tó ti kúrò lọ security post lórí ìkan lára àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ tó driving wọlé, ẹni tó sùn kalẹ̀ tí ò tiẹ̀ yẹ̀wò tẹ́ni tí ó ní iléeṣẹ́ tó ń kọwọ́ bọ̀ kò yẹ̀ wò.
Ó ní láti dìde.
Ló bá dìde. Ṣé mọ̀ pé ó dẹ̀ gba báàgì lọ́wọ́ ẹni tó gbé mọ́tò wọlé, ó fi ẹni wá dúró tó fi gbẹ̀gbẹ́ ẹni tó gbé mọ́tò wọlé náà tó ń ṣe bẹ́ẹ̀ kò mọ ọ̀gá iléeṣẹ́ o.
ẹni tó
Ó wá dúró tí yẹn pé àkíní kan, ó bá gbé báàgì, ló bá wọnú ilé lọ, ló bá fi ẹnu, ó wá dúró.
Á gbé gòkè lọ.
Òun wá dúró, kò wọlé, ó dúró. Àwọn tó ń dé oníkan dúró pé security lọ sókè tó máa gbà. Ó ń bá jíṣẹ́ sílẹ̀ pé kán ní sùúrù. Nígbà tó máa wọ́n ṣe bí ń lọ bí 10 minutes, ó wá kó rágbá ẹsẹ̀ dé. Ó wá, "Ọ̀gá, you never go see the person wey wan see." Ó ní òun dúró déèyàn kan, waiting for another. Ó ṣáà sọ, kò jẹ́ kí òyìnbó ẹnu kó dán dáadáa, kó má rò pé ẹni tó gbé òyìnbó ni. Ló bá ó ṣe wá security bá wẹ̀ ẹ, kí lẹ fẹ́? What do you want? Ẹ kí ni? You have to wait o, you have to wait. Wọ́n ṣáà fún yẹn.
Ṣáà ń jájú mọ́ àwọn tó ń wọlé.
Tó máa ṣe ọ̀gá ẹ̀ nínú òun ti ẹ̀dùn pé kò jájú mọ́ òun gbà tó ń dé. Ó ní ṣùgbọ́n orí ibi tó ń bá ó sùn ó nà sórí ó dẹ̀ ń fi fóònù ṣe kínní.
Bí ẹni tó wà ní pálọ̀ ni.
Ẹ̀yọ̀ rẹ̀, èmi ò sí mẹ́ngbà tó ṣẹlẹ̀. Ńgbà tẹ́mi wọlé, àwàdà tiwa tuwálé sà, ọ̀gá mi sà, kínní kan sà, èmi náà sì lè wọ̀n pọ́n mi léńbé ẹnu kínní. Ó kàn wọ́n pé irú ló ń borùn.
Bí ó jẹ́ pé Ẹ nà.
Ó kàn kó wà pé irú ló ń borùn. Ah, ọ̀gá o, ètò ẹ̀yọ́ sí wa lẹ́nìí, ah, ọbẹ̀ ti sọ, kínní kan ti ṣe, ó yẹ mo bá fọwọ́ kọ́ ọ̀gá ní etí àṣà.
ọ̀gá lọ́wọ́.
Ẹ wá gbá bọ́ọ̀lù ládùúgbò ní abẹ́ wá fò, a bá ń wọra wa lọ. Ṣé nígbà tó dé inú ilé, ẹni tó òun ló gba èmi ní àdúgbò kan, òun ló gbà wọ́n tó.
Àwọn yẹn ti mọ̀ ọ́.
Ṣe rí nígbà tí ẹni tán bá gba báàgì gòkè gan gbà tó rí, ah, kò jọ pẹ́sẹ̀ ń gbọ̀n. Nígbà tó ní pé ṣé mo mọ̀ wọ́n ni? Ah, ee, òun ṣe bàbá mi nìyẹn. Ọgọ́ ìṣerú èèyàn bẹ́ẹ̀, ara wà tá à ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Torí tí ò yẹ kán pọ́n, wọ́n ti ń pọ́n.
Àfi tá a bá yé gbé ohun tí ò yẹ ká gbé, unnecessary success, káyé celebrate ẹ̀, làwọn ìwà yẹn ló máa tó wálẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó dáná, Ọlọ́run bá a ṣe olórílẹ̀‐èdè wa yìí o.
Àmín, àmín.
Gbogbo ẹ̀ náà ni a ní pé wọ́n ti kọrin kan kọjá pé ẹni tó ẹ má jẹ́ ká gbowó fún ẹni tínú ẹ̀ pẹlẹbẹ, ẹni tó yọkùn ní ká gbé owó fún. Ẹnjìníà wa ń bì lẹ́kọ̀ọ́ ń bì ní ọ̀gá iléeṣẹ́ wa lẹ́kọ̀ọ́, Joseph, inú ẹ̀yọ gbòrògbòdò bàbá ní Joseph mọ̀ tí ń yọkùn. Ah ah, ee, ilé wọn ga ló bá ní ṣe bẹ́ẹ̀ ló ń jẹ, bẹ́ẹ̀ ló ń jẹun sí.
Àbí?
Mo wá wo ẹni tó wà níwájú ẹ̀, Àìsáyà tó jẹ́ ọmọ àgùnbánirọ̀ tájọ́ ń ṣiṣẹ́ ní inú yẹn pẹlẹbẹ báyìí ní bá ní ṣé lè yóò jẹun síkùn ni?
Ẹ̀yin ò jẹun síkùn. Kò jẹun síkùn.
Ẹnu lòún jẹ sí àbọ̀wọ́.
Bẹ́ẹ̀ni,
Ó dáná, ẹ jẹ́ ká lọ sí ìtàn ìròyìn tó tún kàn. Ìyẹn ní tí wọ́n ní ọkùnrin kan ṣàlàyé bó ṣe di ara bó ṣe bá ara rẹ̀ ní àkóló àwọn ajínigbé, ìyẹn kidnappers. Wọn láàní ṣọkọ wọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé bí bàbá arúgbó àmì ẹbí bàbá arúgbó kùjẹ́kùjẹ́ lọmọkùnrin yẹn rí tó wò ó pé, ah, bàbá yìí fẹ́ sọdá títí, jẹ́ ń bá dá mọ́tò dúró kí n mú wọn sọdá pín, ló bá bá rẹ̀ ní agodo àwọn ajínigbé.
Àní ṣoore ṣe.
Àmú wá ń béèrè pé ṣé èèyàn wà ní ṣoore mọ́ ni nígbà tí ó bá rẹ̀ ní pé ó kàn fẹ́ múyàn sọdá, bàbá arúgbó.
Orí bàbá arúgbó. Ó ní tó rántí gbọ́n gbé.
Ìyẹn ni wípé àwọn
arúgbó yẹn gan ọ̀rọ̀ iṣẹ́ pọ̀ ni.
Ẹ rántí ọjọ́ alẹ́ yín o, ọ̀ rántí tó bá rántí ọjọ́ alẹ́ wọn.
Àgbà ti dálẹ̀, ọjọ́ alẹ́ wọn tí wọ́n fẹ́ rántí.
No, wọn rántí pé àti sùn jẹ́ ń sọ bẹ́ẹ̀.
Wọ́n máa sùn.
Wọ́n rántí àti sùn nítorí pé ọmọ tó tọ́ ọmọ fún yín, tó dẹ̀ ràn yín lọ́wọ́ pé, ah, ẹ jẹ́ n ran bàbá yìí lọ́wọ́ kí mọ́tò má gba yín dànù.
Ràn bàbá yìí lọ́wọ́.
Ṣé yẹn gan ò wá dínà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń káàkiri ní ti tó nílò ẹ̀ gangan, tó jẹ́ pé inú kan wọn lọ́ fi ń jáde síta?
tó nílò oore gangan nítòótọ́.
Ṣé kò ti di lọ́wọ́?
Ó ti di lọ́wọ́ báyìí.
Lọmọkùnrin bá pé wọ́n ti sòun lọ́wọ́, wọ́n ti sòun lẹ́sẹ̀, ṣùgbọ́n orí ìyá ẹ̀ kó yọ nígbà tó jẹ́ pé ìyá ò fàdúrà ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó ń gbé yìí náà ló ń gbàdúrà. Mo sọ lórí ètò ìjọ kan.
Gbogbo tó ń gbé náà ló ń gbàdúrà.
Adéjọkẹ́, gbogbo wọn ló ń gbàdúrà, àánú ni.
Àánú ni.
Ó ní èmi ó ṣàánú fáwọn tèmi ó ṣàánú fún. Ẹ jẹ́ ká máa dúpẹ́ pàwá wà nínú àwọn tó ṣàánú fún. Nígbà tọmọkùnrin wà bẹ́ẹ̀, ó ní nǹkan rí pé ìyá òun ṣàǹgbóhùn ìyá òun tó ń ṣàdúrà lòun ṣe é mẹ́. Lẹ́nìkan bá wá pé màmá òun kọ́, ó náà ní pásítọ̀ ni lọ́ba fi túhùn sílẹ̀.
Ọ̀ túlẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní kó lọ mọ
Kó máa lọ kó lọ máa yẹ àlùbọ́sà.
Kó lọ máa rá àlùbọ́sà tí wọ́n fi sóúnjẹ fún bóyá tán kó sí agodo, bóyá fẹ́ pa mí ni, bóyá máa tà mí ni, bóyá máa fi mí ṣe ransom ni, wọ́n lè sọ.
Ibẹ̀ ló ti gbà sá lọ. Àbí?
Ọba ní kò ní bóyá tó ní pélé pa fúrí báyìí ló ń bá lọ.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní Benin City, ìbẹ̀rẹ̀ ti jí gbé o. Kọ́lọ̀ wọn bó ṣàánú wa, àní láàrin fẹsẹ̀ sí, àní ṣoore sí.
Àmín o, àmín, àmín, Àmín.
Kọ́lọ̀ náà wá ṣàánú wa. Àánú ẹ̀ Kó mọ̀ dágbére nínú ayé ẹnikẹ́ni.
Àmín.
Lóòrèkóòrè, à ń sùn ni, à ń jí ni, à ń jáde ni, à wà nínú ilé ni, à ń jẹun ni, ohunkóhun tá a bá ń ṣe, bá a ṣe wà lórí ètò yìí, àánú ni. Tó bá ṣe wà ń sìn, ẹ̀yin tẹ́ ń wò mí lè mọ̀ pé àánú gbà, àánú tá a rí gbà, tèmi náà rí gbà, Ọlọ́run ti kó wa lé lọ́wọ́ gẹ́gẹ́ bí olóore wa. Ọlọ́run ti kọ́ yín náà láwa náà lọ́wọ́ gẹ́gẹ́ bí olóore yín. Ohun tá a wá nílò lórí ètò yìí náà ní ìpolówó ọjà tó jágun mọ́ òwò. Ẹ mọ́ gbàgbé, ẹ mọ́ kó wá ní wìtìwìtì. Ẹ̀yin olóṣèlú ni, ọjà tẹ́ǹtà, ọjà tó jójú lówó tí ò sí báyìí báyìí nú ẹ̀, ẹ gbé wá, abáǹgbé abáfihàn àwọn ará ilé. A ti dúpẹ́ lọ́gbọ́ èyí tẹ́ ń pè wá pátápátá. Àkókò ẹ̀dọ́ ni mi ti ẹ̀ dárúkọ Benin, ìbọná tó pé
ní gbogbo Nàìjíríà ibi tẹ́ ti wò wá pátá.
Nàìjíríà ni o àti Áfíríkà ni o, kò síbi tá àti kí n gbà pé lórí ètò Ká Sálàyé. Mo wá mọ̀gbà tí wọ́n fi àwòrán yẹn hàn, ẹ má mọ̀ pé ojú ọjọ́ wá yàtọ̀ síra wọn. Ẹlòmíín gbà tán bá pè, ojú ọjọ́ ti yí padà, bí àwa lè wà lóyún, òun lè wà lójú oorun. Ìgbà náà dápá wọn rí wò ní ibi tán wà, wọ́n bá pè mí, màá máa gbọ́n sàlẹ̀ fitifiti. Yorùbá wọn gan ò lọ́jà ga ẹ̀kọ́ tí bóyá ti pẹ́ lọ ni. Ètò yín dùn dáadáa, ó dùn dáadáa, ẹ máa tẹ̀síwájú. Ẹ̀kọ́ tẹ̀ ń sọ yìí, àwọn fẹ́ẹ́ fẹ́ dá sí i. Àwọn ni ẹ má bínú, ẹ ń rìpítì ẹ̀ ní, kì í ṣe pé kinní kan. A dúpẹ́ gidigidi fúnfẹ́ tẹ̀ní sí ètò Ká Sálàyé. Polówó ọjà tẹ́ bá gbá síbí fábàdà ẹ̀ ní kùtà láṣẹ Elédùmarè. Ẹ yẹ ká lè lágbára tá a bá padà dé o, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀.
Kérésìmesì ó mà dé o, ẹ̀yin ènìyàn, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ fi ijó sí i, ẹ fi ijó sí bí Tadéjọkẹ́ jọ̀ọ́. Ẹ wo, ọdún ayọ̀ lájọ máa ṣe lágbára Elédùmarè. Ẹ káàbọ̀ padà sórí ètò yẹn, Ká Sálàyé lórí Kaftan TV. Àsìkò ọdún la wà, kí la fẹ́ pẹ̀kẹ́lù? Ẹ̀yin tẹ́ ti miss látàárọ̀, ẹ jókòó báyìí, ẹ máa tẹ̀lé wa ká lọ. Ẹ wo, ní àsìkò ọdún yìí, kí ni ohun tá a gbúdọ̀ ṣe? Kí ni ohun tá a gbúdọ̀ retí ní àsìkò ọdún yìí? Kí ni àwọn ohun tó ṣe kókó fún èmi àti yín kí ọdún yìí kó lè dùn, kó lè nárinrin? Adéjọkẹ́, kí ni ohun táwọn èèyàn gbọ́dọ̀ ṣe?
Inú mi máa ń dùn fún kinní kan. Ṣé tí wọ́n ti bọ́ sọ́sù bàbàbà, wọ́n ti fara sí pé àfẹ́ bẹ̀rù
àti bọ́ sọ́sù. Ọmọ pé wọ́n láì pàtí.
Abẹ̀rẹ̀ abẹ̀rẹ̀ wọ́n ti ta Ẹ̀dá náà tá a bá ti bọ́ sí December gangan, láti December 1st, ẹ̀rí pójú ọjọ́ àti yí padà.
Ìwọ láì pàtí.
Tó bá máa fi di pé bí ọdún tuntun tá a bá bọ́ sí, ọdún tuntun tá a bọ́ sí, àti bọ́ sí ọdún tuntun, títí di bí oṣù March, oṣù kẹta ọdún, wọ́n máa ní ìpele ìpele àkọ́kọ́. Ó ṣì wà lára, ó ti ó ṣì wà lára. Báyìí ni pé àwọn ilé ìjọsìn máa ní pé tó o bá ti rí mú lọ́dún yìí, kẹ́ni kan tó wá kẹ́ni kan, tó o bá ti róyún, tó o bá róyún nínú oṣù kẹ̀kẹ́ tó oṣù kẹta yìí, àbàṣàmọ́ ni o lè mọ́ bímọ lọ́dún kó tó ṣe kẹ́ni kan.
Tètè mú o, ó tún ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Wọn kì í ṣọlọ́run. Ìgbáradì wa fún ọdún tá a wà yìí. Ìkíní, tó o bá níṣẹ́ lọ́wọ́, ronú, ẹ̀dọ̀ fóró, kíndìnrín ẹ̀ papọ̀. Kí ni mo fẹ́ ṣe tí màá fi wúlò fún ara mi, tí màá fi wúlò fún àwọn tó wà lágbègbè mi, màá fi wúlò fún àwọn èèyàn tó tún jìnnà sí mi?
àwọn tó wà lágbègbè mi,
Ẹ ti gbáradì nìyẹn o. Tí ẹ bá ti rò bẹ́ẹ̀, kí ni ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé? Ṣé ẹ rí, gbáradì wa pọ̀, Ọláyínká. Àwọn míì bọ́ ṣe wà yìí, ń tá máa jẹ, ń tá máa wọ̀, ọ̀nà lé kiri báyìí.
lọ́ máa máa lé.
Mo fẹ́ rìnrìn àjò, náà lé kiri báyìí. Ayé àkọkẹrẹ, gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí kò kàn wọ́n. Òṣèlú ìpolongo náà ń bá ká.
Ló wà lọ́kàn wọn.
Torí pé ọdún ti bọ́dún lẹ̀, ìṣe ti bá ṣe, ìyẹn náà ń bá káàkiri. Ẹlòmíì bó ṣe fẹ́ ra mọ́tò ni, àwọn tó sì ní mọ́tò tó yẹ pé wọ́n fi ń kérò, ìgbáradì wọn ni pé ah, jẹ́ n lọ sí táyà ẹsẹ̀ mọ́tò yìí, ẹ̀kẹ́nẹ́ kan mi fẹ́ ṣe báyìí.
Lọ́dún yìí,
Gbogbo ẹ̀ ló dáa, àní ò dáa, ṣùgbọ́n ẹ jẹ́ ká ẹ rò dáa, ká rò dáadáa. Wọ́n ní pé tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́,
iṣẹ́ ti bù ṣe.
Ìlera tún ṣe kí ni?
Ó ṣe kókó.
Àti kí wọ́n á tún ní ìfẹ́, àkókò ìfifúnni. Kí n tó tẹ̀síwájú, láyé ká má gbàgbé ẹ̀bùn mi Christmas o, Boxing Day. Èmi náà ń pákéjì tiẹ̀ náà, kó pákéjì tèmi náà. Ẹ̀yin ará ilé, ṣé rí gbogbo òdílé pátápátá, gbogbo tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó ti ṣègbéyàwó, ó ti ṣègbéyàwó, ara gbáradì ni. Lọ ra ẹ̀bùn tó máa fún èèyàn. Ìbáà jẹ́ kí wọ́n ń pe handkerchief, Ẹ̀yìn aṣọ fún aṣọ
Bẹ́ẹ̀ ni. ìléwọ́ láti fi nojú.
Ìléwọ́ láti fi nojú. Kò sí ẹ̀bùn tó kéré jù.
Bẹ́ẹ̀ ni.
Ara gbáradì ni.
Ọkàn tó fi fúnyàn ló ṣe kókó.
Ó ló ṣe kókó.
Ṣé tí ẹ rí Christmas, àsìkò fífún ni, àsìkò ìfẹ́ ni. Gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, ẹ lọ ra ẹ̀bùn. Mo ní ẹni, mo mọ ẹnìkan lọ́dún tó kọjá, ó ní kò sówó lọ́hùn, gálà ló rà fún ìyàwó ẹ̀.
Wonderful.
Ṣé rí ọkàn tó fi fún yẹn ni mo appreciate jù, torí pé ó wò pé ọdún yìí o, mo gbọ́dọ̀ fún ní ó ń gbé jáde.
Nígbà tó wà, bóyá ó ti ra kùpọ̀.
Ẹ̀hẹ́n. Ó wá wò pé ah, àwọn nǹkan ti gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, ìṣe ti bá ṣe lẹ̀, wọ́n lè ní nǹkan tó ń náwó lé lórí ní ìgbà yẹn, ṣùgbọ́n gálà, ìyàwó gan sọ pé ah, inú òun dùn pé torí òun ti rò ó pé bí gbogbo ẹ̀ ṣe rí yẹn, kò tiẹ̀ ní ra nǹkan kan.
Ìfẹ́ ló fi fún ní Ó fún ní flower.
Ìfẹ́. Tẹ́ bá káàkiri, ẹ ti rí oríṣiríṣi Ẹ ti rí oríṣiríṣi nǹkan tówó yín ká.
Kẹ́ni flower tá a fi nǹkan yí pọ̀, òun náà fún un.
Ṣé bí o ti mọ ní ẹlẹ́wà ṣàpọ́n?
Ẹlẹ́wà ṣàpọ́n.
A sọ wípé ẹ torí pé lóòótọ́ mọ́tò lèmi fẹ́, èmi ì lè sọ Tadéjọkẹ́.
Mọ́tò tẹ́mi fẹ́ láwọn pé liability mọ́tò.
Ẹ gbọ́.
Ṣùgbọ́n kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Necessity ní fáwa.
Tẹ bá kó kọ́kọ́rọ́ lélẹ̀ mi lọ́wọ́ báyìí ní àwọn àdúgbò kan wà lẹ́kọ̀ọ́ tí mo rí lè
Tó yẹ pé tíyàn bá wà ń bẹ̀, wọ́n á ní wọ́n á máa béèrè lọ́wọ́ pé ṣó ṣùọ̀.
Wọ́n ti sọ fún mi pé Lẹ́kí ẹ ti ṣe, you get it wrong, ẹ gbà rárá. Mo fẹ́ láti gbé ní GRA tó wà ní Ìkẹjà. Mo fẹ́ láti gbé ní Mágòdó.
Àwọn ibì kan wà tó yẹ pé Tó máa béèrè pé ṣé ẹ̀dẹ̀ ṣú ọ̀pẹ ṣì wà Nàìjíríà yìí. Kí ni ohun tá à ń sọ ni pé bó bí aṣọ yín bá ṣe mọ ni kẹ́ ṣe gé e. Tó bá jẹ́
Bára yín ṣe mọ́.
Báṣọ bá ṣe mọ ni o.
Bára Bára ṣe mọ́ ni.
Tó bá wo bára ṣe mọ. Irọ́ o, ó ní cut your coat according to your cloth.
Bára bá ṣe mọ́ ni. Ó bára bá ṣe mọ́ ni. Ṣé o lè fọpọ́ bó o ṣe wò lè fọṣọ pá kan ránṣọ?
Mo lè fi pàkájà.
Báṣọ bá ṣe mọ́ ni àwọn sọ yẹn. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò tiẹ̀ béèrè aṣọ, mo béèrè kọ́kọ́rọ́ ilé, kọ́kọ́rọ́ mọ́tò.
Ọlọ́run á fi fún wa gbogbo ohun tá a béèrè. Ṣùgbọ́n kí là ń sọ ni pé àsìkò Christmas yìí, àsìkò sharing love ni, gift ni. Bó tilẹ̀ nǹkó kéré tó, ẹ make sure pé ẹ ra nǹkan lára àwọn nǹkan tá a máa wá gbáradì, Adéjọkẹ́.
Òun náà ni wá ìgbáradì náà ni ó ti ronú nǹkan tó fẹ́ ṣe.
Ó dáa, ó ti gbé gbèsè.
Pé gbèsè ìgbára gbèsè ní ẹ̀bùn. Ṣé wàá rí tábà tún pé àkọ́tún máa gbáradì fún ó pọ̀ o.
Ó pọ̀.
Ṣùgbọ́n àkókò yìí ni olè jíjà máa tún pọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ mójútó ààbò yín ló ṣe kókó jù. Ẹ wò ó, tẹ́ ẹ bá ń lọ láti inú ilé yín pé kàn fẹ́ lọ ra nǹkan lọ́dọ̀ àbókí, bẹ́ẹ̀ bá ṣe ń wo ẹ̀yìn ní kẹ́ ẹ máa tilẹ̀kùn.
Ó ṣe jábọ̀ kílẹ̀ wá dárúkọ tó.
Ó dáa, torí pé àwọn lọ́kọ́ mọ̀ ládùúgbò ni.
Èmi náà ń tẹja.
Ó dáa, kó jọ́dọ̀ ya ọ̀dọ̀ kó jọ́dọ̀ Adéjọkẹ́ lẹ ti fẹ́ rẹ̀ ja.
ya ẹja lọ́dọ̀ ya lọ́dọ̀ ra Ẹja.
Kó jẹ́ ibikíbi, kó súnmọ́ ilé yín, bó tilẹ̀ ń kó súnmọ́ ilé yín tó.
Fúláàtì kan náà lẹ́jọ́ bí inú ilé kan náà lẹ́jọ́ Inú ọgbà kan náà lẹ wà.
Bẹ́ẹ̀ ni. Bó tilẹ̀ ń kó sún, ẹ máa tilẹ̀kùn yín, ìyẹn àkọ́kọ́. Tẹ́ ẹ bá wá ti tilẹ̀kùn, Tẹ́ ẹ tilẹ̀kùn yín tán, tẹ́ wá rí wípé èèyàn ń kanlẹ̀kùn, kódà kó jóhun ẹni tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá wo àkókò, ẹ má ṣì fún un.
Tẹ́ bá rìn, Tẹ̀síwájú rìn. Tán bá kanlẹ̀kùn. Ó ṣeé ṣe kó ẹ pọ̀ kan ti tẹ̀lé lẹ́yìn.
Wọ́n ti tẹ̀lé lẹ́yìn. Ẹbí kí ló fẹ́ ní àkókò ẹni tó yẹ pé kò kanlẹ̀kùn yín lánàá, kò kàn lé ní lóòótọ́. Pàjáwìrì máa ń wá pé ah, ẹ̀ẹ̀kan ṣẹlẹ̀, sáré lọ pẹ́ ni. Tó bá pè yín, ẹ tún pè lórí fóònù pé lágbájá, sẹ́yìn lẹ wà lẹ́nu ọ̀nà.
Tó bá ti wá ń dà lọ́nà kẹ́lẹ́kẹ́lẹ́.
Ẹ wá ṣọ́ ohun yẹn. Tẹ́ ẹ bá ṣílẹ̀kùn fún lálẹ́ ẹ̀, tó bá dàárọ̀ ọjọ́ kejì, ẹ lọ bẹ́ẹ̀, má bínú, torí pé ayé ti gbẹ̀kẹ́. Ṣe rí ní àsìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ní òṣìṣẹ́ tán fẹ́ jẹ. Opportunity pé ẹ ṣílẹ̀kùn yín lẹ̀, ẹ̀yin lò Lọ́ máa lò.
Ẹ ṣe yàlà. Ẹ ṣe yòlò.
Ìyẹn àkọ́kọ́. Ṣe rí ìkejì, àwọn ọmọ wa, ó ṣe kókó ká bẹ̀ wọ́n wò lóòrèkóòrè. Èyí tó bá ní Nínú yàrá, èyí tí ò bá tiẹ̀ wá sí nílé, ẹ máa pè wọ́n lóòrèkóòrè lórí fóònù.
Nínú yàrá tán bá wà. Ibi tán bá wà.
Ìdí ni wípé àwọn ẹgbẹ́ wọn, wọ́n lè ti lọ ra nǹkan tó tí apá wọn ò ká.
Tí wọ́n mọ̀ pé àwọn òbí tán lè kó délé.
Tí wọn ò ní kó délé, wọ́n wá fi máa jà wọn ọmọ tí yín lójú.
Wọ́n máa fi jà lójú.
Ẹ̀yin ẹ máa pè é, ṣé o rántí pa nádéhùn ọ̀rọ̀ tá a jọ sọ, kó má ṣe gbàgbé.
Ọ̀rọ̀ àjọsọ wa.
Kó má ṣe gbàgbé o.
Dákun máa sọ síta.
Ẹ máa wá rán létí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Ó dàkàrà lẹ́ni òmí pé ó lè dàkàrà lọ́la o.
Tó tún máa fúnyàn jẹ.
Tó tún máa fúnyàn jẹ, tó máa pèèyàn wá. Ṣáà máa rán ọmọ tiẹ̀ létí pé rántí ilé tó ti jáde, ká máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Ṣe rí àwọn nǹkan yìí, ó ṣe kókó lásìkò yìí, nítorí pé tẹ́ bá lọ ìjọ wo lèmi àti ọ̀rẹ́ mi jọ lọ sẹ́kọ̀ọ́, oríṣiríṣi ni. Bàbá ṣe rélé, mo dẹ̀ láìkélé. Ṣe rí bó ṣe jáwọ́ àgbàlagbà tó ń wù wá yẹn náà ló ń wù àwọn ọmọdé. Ṣe wá rè tó ṣe kókó ni pé ẹ má ṣàṣejù. Adéjọkẹ́, ẹ má ṣe àṣejù. Ọdún máa lọ tán, January gùn o. Ṣe rí tó bá jẹ́ pé owó ṣáwá ló ká mọ́ yín lọ́wọ́, jẹ́jẹ́ tún sọ tuntun fún yín, ẹ dín kó gbẹ dáadáa kẹ́ ẹ sa ṣáwá gan tún lóore lára.
Ó lóore lára o.
Tó bá jẹ́ pọ̀nmọ́ ló ká mọ́ yín lọ́wọ́, ẹ pa pọ̀nmọ́, ẹ fata sí i, nítorí pé tó bá di ní January, àwọn ọmọ máa wọlé school.
Ẹlòmíì, January ló ń sanwó ilé.
Ẹlòmíì, January ló ń sanwó ilé. Mú tiẹ̀ máa advice àwọn èèyàn tó ń sanwó ilé ní January pé kán máa sun sẹ́gbẹ̀ẹ́ díẹ̀.
Ẹ̀ tó bá kún January ló sanwó ilé tó
Wọ́n lè ṣe tó bá san, kó san ní ọdún tó san ọdún kan yẹn, kó sáré láàrin ọdún yẹn, kó sáré san ọdún kan ààbọ̀ tàbí kó san half lé, torí pé January, ìnáwó January pọ̀. December, ìwọ ìyàwó lé, má wò pé ẹ lágbájá irun kinní kan ló rà, kó kan ọwọ́ o. Má wò pé bàtà kinní kan ló rà o.
Ibẹ̀ pápá rí ibẹ̀ ni pé àwọn daddy wa, Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Torí ní ìsàlẹ̀ ń bí lọ́dọ̀ wa ń bí, a kó ẹrù tó pọ̀ lórí àwọn ọkọ.
Ọlọ́run.
Àwọn ẹbí ìyàwó wọn wojú ọkọ ọmọ wọn, wọn wojú ọkọ sister wọn. Mo yà sọ pé ṣe tó yẹ pọkọ ẹ jẹ́ nǹkan tí pé kì í fi ilẹ̀ púpọ̀, má kápá sókè pé Daddy wa ni.
Dandan.
Àwọn obìnrin kan bàjẹ́ débi pé wọ́n fi ọkọ parọ́ ju kíní dálẹ̀ lọ. Ọlọ́run, wọn kọ́ tó bá ṣe kíní wọn tó wọ́n fi jà àwọn tó wà ẹni tó bá jẹ́ kó lójú ni.
Wọ́n máa fi jà wọ́n lójú.
Ẹni tó bá fẹ́ kó fi jà wọ́n lójú ni. Ẹ tún fi ìkẹ́ tún dìyẹn mú. Ohun tí ọkọ yín bá kó sílẹ̀ gẹ́gẹ́ bíi pé a fi ṣèrànlọ́wọ́ fún oúnjẹ, bóyá ń sìn irú àwọn ń sìn àti gbìyànjú pé a máa tẹkọ̀ létí gbogbo Èkó ló máa dá wa, máa paint ẹ̀ red.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lé àná sẹ́ni a ti ń sọ fáwọn ọmọ pé ó dàbí kinní ò ní fẹ́.
Àtọ̀ tẹlifíṣàn máa wo Kaftan TV ni.
Àwa dẹ̀ wà nílé fún yín, àwa nílé agodo fún yín láti máa fi àwọn ètò ọlọ́kan òjọ̀kan ká máa fi nílé.
fi múyún yín dùn.
Ó dàbí
A tún máa fi gbogbo bó ṣe ń lọ lágbègbè káàkiri, ó máa dàbí ìgbà tẹ wà ń bẹ́ẹ̀ ni.
Nígbà tó yẹ pé àǹfààní ò sẹ́ gbáradì o.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lá lòmíì ó ti retí pé daddy sọ pé ẹ má worry, on the 15 ọ̀rẹ́ tó wọ́ tuntun tó jáde, tó bá ti dé òní máa kó fún yín. Tẹ́ wọ́n ti sọ fún yín. Ẹ gbára, ẹ máa gbáradì o. Bákan méjì ni. Ó ṣeé ṣe kán rí kó sílẹ̀, ó ṣeé ṣe kí wọ́n rí kó sílẹ̀, ó dẹ̀ ṣeé ṣe kán má rí kó sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bákan méjì ẹ gbáradì, ibi tó bá bọ́ sí ni.
Tó bá tiẹ̀ wá Adéjọkẹ́, Tó bá tún wá rí kólẹ̀, ẹ̀yin náà ẹ má nà yàfùnyàfùn.
Ó lè má tó. Ó Akáwò lọ́nà méjì.
Ó tiẹ̀ lè tó. Ó lè má tó, ó lè tó, ṣùgbọ́n lọ́nà méjèèjì tó bá tó, ẹ tún ní ànípamọ́.
gbáradì. àjẹṣẹ́kù Nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Nítorí pé January gùn.
Ó gùn.
Ṣẹ́rí tí inú ànípamọ́ tẹ̀yìn nìyẹn, ẹ̀yin náà lè fi support wọn pé ọkọ mi, olówó orí mi o, ìgbà tí ò sí, mo fi àtàkù rẹ̀ sí o.
Jẹ̀ǹdẹ́rin kan pa ẹ́. Ó ní bí ọdún ti dé, kinní kan mo tẹ̀sán bàbá yìí kó bọ̀ ń wọ́ change, kó ń fi rajà, àwọn èèyàn tó fẹ́ gbà ń gbọ́ ọyẹ kinní kan change lọ́wọ́ ẹ pé change lẹ́nu kí daddy báyìí wọ́n náà kò ṣe dá Ọlọ́run daddy lọ́wọ́.
Àmín.
Wọ́n ní nǹkan tó dẹ̀ sọ́jọ́ yẹn, àbẹ́jẹ̀ rí nǹkan tí bàbá yìí ṣe, ló bá dẹ̀ fún òun ní 100,000, ló bá ní ohun tó máa fẹ́ kó fi àtọwọ́ oúnjẹ ilé àti kó fi kún business ẹ̀, kó fi ṣe kinní kan. Wọ́n ní ah, kí ni òun ti pé máa fún bẹ́ẹ̀ bíi 1 million.
Ẹ ò gbọ́.
Mo ní lákòókò tá a wà yìí, iṣẹ́ kí lọkọ yín ṣe? Ó ní business. Business wọn náà gba irú contract wo ṣe àpárá tó tónu làwọn àwọn béèrè nílẹ̀ wọn ọ̀yànnà tán náà business wọn dẹ̀ sọ nǹkan tán ṣe nígbà bá mo ní 100,000 yẹn náà, ẹ gbìyànjú kẹ́ ẹ gbà kan ra, ẹ lè fi kún. Ó ní kí ló fẹ́ fi rà sọ́jà pé kó tó ti wọ́n yìí, ó yẹ kí ní kankan kan. Nígbà tó ọkọ bá ní wá ń bí tóun bá fi lè fún ẹ ní owó tó rò pé wọlé yẹn, ó rò pé ònìkan ló ní ni, ònìkan kọ́ ló ní.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn pọ̀.
nínú ètò tọ́ sóhun, 150 ló tọ́ sóhun, ló ń fún ẹ 100 nù.
Ṣé kò gbìyànjú?
Òun dẹ̀ kó yòókù dání. Ó lè jẹ́ ẹ̀rọ ni bàbá ń pa àwọn ò lè sọ, ṣùgbọ́n ó ṣàṣọ yẹn jáde.
Àti irú àtúntò yìí tó sọ la gbọ́.
Ṣùgbọ́n ní kókó ọbẹ̀ tó ọ̀gbẹ́ni ẹni tó ń bá fi lè kó 50,000 kó fún ẹ, 100 tó ń kó fún ẹ yìí, ìyá wa, oṣù 3 nù lé jíjẹ mímu, ìwọ ló máa gbọ́.
Ìwọ ló máa gbọ́ ọ̀hún tiẹ̀ ní January nìkan.
Lóṣù 3, lóṣù 3.
Ṣẹ́rẹ́yìn bàbá wa náà ṣe rí.
Ṣé bí nǹkan tó bá wà ló máa ná.
Ṣé ẹ rí Adéjọkẹ́?
Kí ló mú obìnrin tí wọn náà gbìyànjú láti ṣàfikún?
Láti Ṣe yóò náà là ń sọ pé ẹ̀yin obìnrin, àwa obìnrin, ẹ jẹ́ ká ní ọkàn Ẹ jẹ́ ká nọ́kàn láti ran àwọn èèyàn, àwọn ọkọ wa Torí bàbá ṣe ń ràn wọ́n lọ́wọ́, tá à ń fi wọ́n ní ọkàn balẹ̀, lẹ́mí wọ́n á máa gùn sí i.
Mi kóra mi mọ̀. lọ́wọ́.
Àwọn ọmọ wa náà la tún ń ràn lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, January, ọ̀pọ̀lọpọ̀ máa sanwó ilé, ọ̀pọ̀lọpọ̀ máa sanwó school, ọ̀pọ̀lọpọ̀ ti jẹun tán ní December.
Ṣe gbogbo ẹ o.
Bọ́yá Adéjọkẹ́ ọ̀rẹ́ mi kọ́, mo ní, "Ah, ọdún ìbálẹ̀ ṣe fẹ́." Ó ní irọ́, mi ì pè èèyàn, àwọn èèyàn wálé wọn á jẹun mi, èmi á máa wá wò pàpà, wọn á máa jẹun tí wọ́n nílé wọn. Ọdún yìí, ẹ ṣe bó bá ṣe gbà lágbára Ọlọ́run. Èyí tó ṣe kókó ni ká máa dúpẹ́ ẹ̀mí, ẹ̀mí tó ń rẹ̀mí, because tẹ́ ẹ bá wò ó, tẹ́ ẹ bá lọ sí hospital, ẹ fi chicken lẹ̀ níjọ́ Christmas, Adéjọkẹ́, ẹ máa fi ọpẹ́ fún Ọlọ́run throughout Christmas pé Olúwo ṣe tí mo wà láyé, tí mo wà lálàáfíà ara, tí mi ò sí ní hospital, tí mi sí lẹ́ni tó ń dáwó fún. Ìyẹn àkọ́kọ́. Tẹ́ ẹ bá wo nǹkan tó ti ṣẹlẹ̀ láti January títí di ìsìn, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Jọpẹ́ lọ o.
Ṣé wá rẹ̀yìn daddy wa náà, orí ni Ọlọ́run fi yín ṣe, ẹ ò ní dìrù lágbára Ọlọ́run.
Á bẹ̀rẹ̀.
To all the responsible fathers, no, ẹ jẹ́ ká kí wọn. To the responsible ones tó jẹ́ pé wọ́n ń ṣe ojúṣe wọn, owó ilé, owó school, owó oúnjẹ, wọ́n tún ń gbọ́ àwọn bùkátà kankan.
Responsible fathers,
Ah, Ọlọ́run á máa gbé yín lékè, Ọlọ́run á máa pèsè fún yín. Orí ni yín, ẹ ò ní dìrù. Ṣẹ́ wá ríbi tẹ́ tí mówó yẹn máa mọ̀, torí pé táwa bá ti fẹ́ gbà, tẹ́ bá mọ̀ ló máa easy, ẹ sáré mu fún wa.
Jáde.
Ẹ máa mọ̀ lágbára Ọlọ́run, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn máa mọ̀ sí rere ni. Ẹ̀yin náà Ẹ gbìyànjú.
Ẹ gbìyànjú.
Ẹ má sọ pé ẹ ìyàwó mi, ẹnìkan ló wá fún counseling, ó ní ọmọ ẹ, ó sọ fún ọmọ ẹ pé tó bá ní 500, sọ fún ìyàwó ẹ pé o ní 200, pé torí bùkátà 250 ló máa gbélé ẹ lọ́wọ́. Kì í ṣe gbogbo obìnrin ló níyẹn o. The more tẹ́ bá ṣe finú hàn ìyàwó yín sí.
Ọ̀hún tó ń ṣe wọ́n pọ̀. Tẹ́lẹ̀ wọ́n obìnrin tó ń ìgbáradì là ń sọ fúnra wa o. Torí ìgbáradì, ẹlòmíì máa ṣègbéyàwó ká tó parí ọdún yìí.
Ìgbáradì ni o.
Ẹlòmíì máa fún ní mọ́tò tuntun. Gbáradì pé mọ́tò tó gbà yẹ kó mọ́sálẹ̀ kan mọ́ ilà bísí ló máa jẹ́ fèmí, kì í ṣe asset fún mi.
Ètè tèmi máa gbà yẹn kò ń ṣe ní abí ti lẹ́sẹ̀. Mo sọ pé mo ní mo fẹ́ gbé Adéjọkẹ́ jáde nígbà kérésì.
tó máa jẹ́ asset lèmi fẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mọ́tò kọ́ ni màá fi jáde?
Ó yé mi.
Ó máa sọ̀pàkọ́ sẹ́yìn mi àti àròjọ́dọ̀ wọn àfàwọn ọmọ sẹ́yìn.
Ó tẹ́ mi lọ́rùn mi ní mi ìfẹ́.
Tí wọ́n náà bá dẹ̀ gbalé, èmi náà dẹ̀ lọ sùn lé ẹ̀bí ẹ̀ mélòó kan.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ẹ̀, Ọmọ tó ṣẹlẹ̀, ó kò tí máa gbà lé.
Tó bá tó bá tí
Tó bá fún mi nílé, ó jẹ́ ìṣàwádà mi délẹ̀, tó bá fún mi nílé, ẹ ti sọ ṣáájú o, ẹ wàá jẹun.
Nǹkan tó wọn ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, Adéjọkẹ́.
Wọ́n wàá jẹun nílé mi tí ó sọ lẹ́ẹ̀kan. Ó ní wọ́n
Irọ́, àwa ti dọ́mọ ìyá.
ní títí Ní títí wa àyè pọ̀ ní ẹjọ́ bá yẹn sọ, bá yẹn sọ, ọmọ ahọ́n lé ní ọ̀dà.
Bẹ́ẹ̀ ni.
O ti gbọ́ nǹkan tó ń sọ sí, máa jẹun lé ní o. Ṣé ẹni tá à ń sọ, mi ì sọ pé mi ì fẹ́ mọ́tò, mi sọ pé mi ì fẹ́, ṣùgbọ́n èèyàn máa ń wo priority, care set priority ẹ̀ right.
Èyí tó fẹ́.
Nǹkan tá à ń sọ nǹkan tá ẹ gbáradì, surprise lè wá.
Anytime.
Ṣùgbọ́n mi ìfẹ́ pé ní pàjáwìrì, ìfẹ́ pé ìyanu òjijì, èmi ò ń pè ìyanu òjijì.
Ìyanu ayọ̀ ni.
Ìyanu ayọ̀ ni kó jẹ́ fún gbogbo wa. Ẹ pé a yóò lè, kò ní lè mọ́ wa.
Àtọ́làtọ̀.
Àdúrà tá a máa gbà, àdúrà rọrùn ni. Oúnjẹ tá a máa jẹ, oúnjẹ rọrùn ni.
Oúnjẹ rọrùn ni.
Aleluya tá a máa ké, aleluya rọrùn ni. Ìjáde wa, ìrọ̀rùn ló máa bá dé.
Àmín.
Kì í ṣe pé yóò le, ó máa ga, ó máa ṣe kinní kan. Ẹ jẹ́ ká máa yànnà náà ọ̀rọ̀ tí a bá ń sọ.
Àwọn ò fẹ́ yẹn.
Ẹ gbáradì fún àwọn nǹkan tó lè ṣẹlẹ̀. Gbogbo bí tá a ti fojú sí pé owó máa gbà wọlé, bóyá lè ṣe yín gan lọ́dọọdún, ìrẹsì ni, tí ò bá rí bẹ́ẹ̀, bóyá ẹ ti wá yẹn, ẹ ti yẹran, ẹ ti fẹnu yẹran sáwo, daddy wa máa gba nǹkan báyìí láti fi iṣẹ́.
Ó ní iye tó ń fún yín, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dún
Ẹ ti sọ fáwọn àbúrò yín, ẹ ti sọ fáwọn àbúrò ọkọ.
Àbáwọn àbúrò tẹ̀tẹ̀ tí ń fún tẹ́lẹ̀ tó ń retí.
Tó ń retí. Ẹ̀yin àbúrò ní fún tẹ́lẹ̀ tẹ́ ń retí, tó bá ṣe é ṣe, tí kò bá wáyé, kò dìjà o. Ẹ̀gbọ́n mi láwọn ò sí bí ọkọ ẹ̀gbọ́n mi ò wúlò, kò láwọn kò sí. Òtòrò náà lẹ́bi tiẹ̀. Ẹ má jẹ́ ká ru gbogbo nǹkan lé kíni lé ara wa lórí. Ọkùnrin tó ń ṣe àtìgbàládùra yóò mọ tẹ̀síwájú. Ẹ̀yin tó ẹ̀sìn pé ó kù díẹ̀ káàtó, Ọlọ́run àbùkù yín tẹ́yìn náà máa ṣe. Ṣùgbọ́n ìjọba pé ẹni ṣùgbọ́n kínní ni ẹṣin race course ní yín, èmi ò ní dárúkọ tẹ́ jẹ́. Ẹni tó bá tí ò bá ti dé Èkó rí, tẹ́ bá dé Èkó, ẹnì kan mú yín lọ sí race course, ẹ lọ rí ibi tí ẹṣin yẹn wà.
Bẹ́ẹ̀, bó ṣe dúró.
Bó ṣe dúró, ẹ rí. Èmi ò ní dárúkọ, mi ní pè mí ní ọ̀kọ̀ọ̀kan. Tó bá yẹ pé irú èèyàn bẹ́ẹ̀ ni tẹ́ ọ́n sun yín, ẹ̀kọ́ ẹ̀ sùn, wọ́n tì yín, Ẹ̀ ṣe tì.
Ojú kan náà lẹ máa wà.
Ojú kan náà lẹ dúró sí gidigba. Ọlọ́ọ̀bẹ Elédùmarè tó mọ bí kí ló ṣe ń pè é, iyọ̀, ó mọ bí iyọ̀ ṣe jáde, tó sì mọ bí omi ṣe jáde Ẹ̀túnú tó ṣe nínú àgbọn tó ṣùgbọ́n bó ṣe débẹ̀, tó lè mọ bí iyẹ̀pẹ̀ ṣe jáde kúrò nínú omi nípa àṣẹ ọ̀rọ̀ ẹ̀, tó sì mọ bí ìmọ́lẹ̀ ṣe jáde sínú òkùnkùn, tó let there be light, ó mọ bó ṣe máa sèyí rọ̀, tó máa di pé àwọn ní ẹ̀ẹ́n ìyẹn daddy wa.
Dénú àgbọn. Bẹ́ẹ̀ bá dé rọjò alẹ́ yín ni. Adéjọkẹ́.
Ọ̀rẹ́ mi tún fi lè kún.
Bẹ́ẹ̀ bá rọ
A ní ká gbáradì, à ń gbà wọ́n yànjú ni.
ọjọ́ alẹ́ yín ni, ṣùgbọ́n èyí tó ṣe kókó ni wípé ṣé bó o ti mọ ẹlẹ́wà àṣàkùn.
Kẹ́ yí padà. Kẹ́ yí padà, ẹ yí padà.
Ẹ wò ó, tẹ́ ẹ bá dé ọjà Òṣòdì, tẹ́ ẹ dé Èkó, tẹ́ ẹ dé Ìdúmọ̀tà, tẹ́ ẹ dé Gbági, Ọjà kan náà ni.
Ọjà kan náà ni.
Ṣé wàá rí nǹkan tínú mi dùn sí ni pé bó o bá ṣe fẹ́ sí ni level oníkálukú wà.
Level ni. Ọ̀kan wà títì.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó dà sílẹ̀ títí omi pé Kì í ṣe original.
Kò mí pé ó máa rìn òwò, ó bora.
Ó bora.
Bó o tẹ̀ ń ṣe original, ó bora níjọ́ yẹn.
Bora.
Má wàá wò pé ẹ ọmọ lágbájá àṣù kan tán rà fún un. Má wò ó, ìgbà tí àwọn náà ti ń wọ̀ kan, ẹgbẹ́ olórin yẹn bó ṣe kán. Ìgbà táwọn náà ti ń wọ ẹyọ kan lójúmọ́ kan, kò sẹ́ni rí wọn. Nísìnyí tó wá fẹ́ wọ 10, fi wọ́n sílẹ̀.
Kò sẹ́ni tó rí wọn.
Àsìkò ni ó yí kàn wọ́n ni, ó dẹ̀ ń bọ̀ wá yí kàn wọ́n náà. Ó lè ti yí kẹ́yìn náà nígbà kan, ó tún yí nìsín, ó tún sì ń bọ̀ wá yí sí dáadáa.
Ó tún máa dáa, ó máa dáa.
Èyí tó ṣe kókó ni pé ẹ ṣe bẹ́ẹ̀ ti mọ̀ nínú ọdún yìí, ẹ wà security conscious, ẹ wá ní ìpinnu gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, ní ìpinnu kò dẹ̀ gbé ìgbésẹ̀ nítorí pé ọdún tuntun la tún ń lọ yìí.
Kó gbé ìgbésẹ̀ o.
Kí lohun tó fẹ́ mú ṣe? Ìwọ ìyàwó létò níṣẹ́ lọ́wọ́, Adéjọkẹ́, ó lè decide pé pure water lásán.
Kò tí ẹ síyàwó ilé tí ò níṣẹ́ lọ́wọ́, kò fẹ́ ṣe ni o. Máa sọ kínní yẹn, ṣé rí i tó yẹ pé kò sí full housewife, torí o máa tọ́jú ọmọ, máa tọ́jú ló máa ṣe gbẹ̀ nínú bó ṣe ń tọ́jú ọmọ tó mọ́mọ́ lọ sí school. Mo rí èèyàn tó yẹ pé bí tí ìdókòwò tó ti pọ̀ dé sìn, wọ́n ń dín pọ̀ mọ́ tí wọ́n ń fi okùn so pọ̀ báyìí. Ó fẹ́ lọ mọ́mọ́ níléèwé, ó ti kó sínú báàgì.
Gbé dání.
Onílẹ̀gbọ́n tó fẹ́ mọ́ ọmọ àwọn tíṣà ọmọ àǹtí òun lẹ́ ń ta nǹkan báyìí o. Ṣé o ti di business person àbó ti di ẹ o ti di olókòwò àbó olókòwò?
Àbí? Ó ti dolókòwò.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọlọ́run tí wàá ṣe ẹ̀pà, wọ́n yẹ pápá wọn tó bá mọ́ bọ́ ṣe yan ẹ̀pà, tẹ́pà ẹ̀ sì dùn dáadáa tí yóò já, tí kò dẹ̀ dé oní ṣúgà nu, tó kó sínú, bó bá tẹ̀lé kó sínú ògò, tó kó sínú òkè, tó bá lè kó sínú òkè, ó dáa náà, wá láìlọ́ọ̀nù kó ra rébété rébété.
Kó fi dì í. Kó jó jojú ń gbèsè.
Ọlọ́run bá ń gbọ́, wọ́n ti wá ṣe ń sìn ní party, wọ́n ti fún wa ní gàrí àtẹ̀pá party.
Ọlọ́run.
Wọ́n máa dípò báyìí ni. Wọ́n ti fún wa lágbo ní party, àgbo jẹ̀dí. Wọ́n ti dín pékélé pékélé, wọ́n ti hà ní party.
Kò sí excuse rárá.
Kò sí Kò sí àlàyé àwíjàre.
Ìwọ tó dẹ̀ jẹ́ sisi, má rò pé ẹ bàbá kan ni mo lè tẹ̀lé. Bàbá yẹn náà ní bùkátà. Online business pọ̀ káàkiri.
Káàkiri. Ẹ̀rọ alágbè mò ń bàbọ̀ díẹ̀ díẹ̀ náà ni.
Àìmọye àwọn ọmọ ní.
Ẹ̀rọ alágbèéká wa yìí, tó bá tẹ̀ jẹ́ pé àwọn ọmọ mo mọ̀ fẹ́ràn ọmọ kan lé iṣẹ́ wa yìí o, tó bá ti káwọn aṣọ yìí dé, wọ́n pè lákùbè, tó máa kọ́ sí báyìí, ló máa gbé, tó máa gbé fóònù ẹ̀ síwájú.
Á gbé sí Bẹ́ẹ̀ ni.
Lá máa wọ̀ ọ́, lá máa fi kẹ́ báyìí báyìí, kinní kan ó ń post ẹ̀, ó fi ṣọwọ́ nìyẹn.
Ẹbí, ó dẹ̀ ń tajà lọ.
Bẹ́ẹ̀ làwọn èèyàn ó ń tajà lọ ní àkàn máa pè é. Ó dẹ̀ tó bá ti dìrọ̀rùn báyìí, ìwọ tó bá ti ọ́dà fún wọn, á ti pọ̀ ọlọ́kadà rider gbé fún lágbájá níbi báyìí.
Á gbé wá fún ẹ.
Àwọn tó wá fi yẹn ṣe pé rider á gbé nǹkan fún mi lé, àwọn kan tó ti bẹ̀rẹ̀ sí fi ṣayọ̀, wọ́n tún fi ṣakọ.
A máa dùn, inú wọn máa dùn. Ìmíì tí ẹ̀ wà tó jẹ́ pé Ìmíì wà tó jẹ́ pé kì í ṣe pé dandan kó lówó lọ́wọ́, kó lọ online, aṣọ yẹn, post ẹ̀ sórí status tiẹ̀ náà.
Mo order fún ni.
Ẹni bá fẹ́ sọ yí ẹ̀ fún, kó send owó sí ẹ̀, wọ́n lọ bá get ẹ̀, kó send ẹ̀, kò tún ní ìdí owó o.
Ó parí. Ó jáde.
Ó dẹ̀ jèrè tiẹ̀.
Ó jáde.
Sórí pé ó ti tọ́ bẹ̀ yẹn, kò sí excuse. Ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe o.
Àmì Gbogbo ẹni tẹ́ ń wò wá nílé, ó dá mi lójú pé ẹ ti rí ìkan tàbí méjì mú nínú ìgbáradì fún ọdún tó wọlé yìí. Ẹ kó má di pé ọ̀rọ̀ pé àwọn olóṣèlú yìí wọ́n ṣe dáadáa, wọ́n sọ pé olóṣèlú yìí ò ṣe dáadáa. Mò ń sọ fún èèyàn kan lẹ́nu pé ńgbà tí bàbá mi bẹ̀rẹ̀ sí ń kọ́ ilé alájà mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan náà, méjì papọ̀ lẹ́ẹ̀kan náà, ọ̀nkú mi ló ń kọ́ alájà mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n ta sìmẹ́ǹtì ní ₦6.
Imagine.
Bàbá mi ní gẹ́gẹ́ bí n tó sọ fáwa o, wọ́n ní àwọn bẹ̀rẹ̀ sí ń kọ́ ilé yẹn nígbà tó ń ta ní ₦4. Bàtà wọn fi parí ilé, wọ́n ti ń ta ní 6 naira.
6 Naira.
Èló náà ń ta àpò sìmẹ́ǹtì ń sìn? Gbogbo wa la máa ṣoríire.
Àmín, àmín.
Ẹnikẹ́ni nínú wa kò ní bára ìfọwọ́ tì í láṣẹ Elédùmarè. Àkókò bá wa dọ̀rẹ́ ọdún ayọ̀ báyìí ni gbogbo wa máa ṣe. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ọ̀rọ̀ alátagbà wa pátápátá. Ẹ bá mi pàdé lórí kéde Instagram page àbí Facebook mi. Nǹkan tẹ́ bá fẹ́ bá wa sọ lórí ìtàgbéyẹ̀wò lórí ètò lẹ́nìí, ẹ̀yin náà lè fi àkòrí ṣọwọ́ sí wa, àbínú sí i, à á gbéyẹ̀wò lórí ètò ká ṣàlàyé.
Títí ìgbà mìíràn tí màá bá mi pàdé, èmi Adéjọkẹ́ mo dágbére òfin yìí ṣe lọ pé
ó dìgbà. Ọláyínká sọ pé ó dàbọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.